Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Níbo ni n bá lọ ní ọ̀nà méjèèjì? Ṣé nǹkan kan náà ni wọ́n? Ẹ̀yin lẹ mẹ́jọ wọn wá. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Ọlálékan Muideen.
Láti?
Láti Ògbéré Ìdí Ọ̀sán.
Ẹjọ́ ta lẹ mú wa?
Mo mú ẹjọ́ family ìyàwó mi wá, so mo ṣe àsìfẹ́ ìyàwó nínú ẹbí tí ò dáa.
Ọ̀rọ̀ ń tóbi o.
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe ẹjọ́ ìyàwó yín gẹlẹ́ mú wa?
The whole family.
Ẹjọ́ family wọn lẹ mú wa?
Bẹ́ẹ̀ ni, àti daddy àti mummy àtòun náà.
Ah, ẹ wá ní ẹ ṣe àṣìfẹ́ ìyàwó.
Àsìfẹ́ ìyàwó nínú ẹbí tí ò dáa.
Ah, sẹ́yìn ìyàwó, ẹ̀yin ni wọ́n mú ẹjọ́ ẹbí yín wá. Ṣé ẹ̀gbọ́n ẹgbẹ́ ẹnu sí mike sà mà, ṣé ẹ̀gbọ́n tán sọ?
Mo gbọ́ nǹkan tó sọ.
Bọ́n ṣe sọ ọ̀hún, kí lẹ fẹ́ sọ sí?
Kò jọ mí lójú tán ṣe máa ń sọ nìyẹn. Kò strange sí mi sà.
Bismillah.
Kò jọ yín lójú rárá?
Àtọ̀ kò strange sí mi sà, bá mi.
Ẹ ó strange sí mi.
Ẹ no, ó lè jẹ́ funny thing fún yín sà, because kò ṣe é máa sọ bẹ́ẹ̀ sà. Ẹ sà, ṣe sà.
Wọ́n máa sọ pé àwọn ṣe àṣìfẹ́ ìyàwó nínú ẹbí tí ò dáa.
Ó máa ń parí. Ẹ ó máa ń là ó.
Ó máa ń loud gan.
Ẹ sà, ṣe sà.
Ẹ sáṣìfẹ́ ìyàwó wálẹ̀ yín ni.
Auzubillahi minash shaitani rajim. Kò ń ṣe because bó ṣe máa replace ẹ̀ ní sà. Ó máa gbé kalẹ̀ ní. Ẹ sà, ṣe sà.
Sáṣìfẹ́ ọkọ làwọn ni.
Mi ò lè sọ bẹ́ẹ̀. Ẹ òun lè sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi ò lè sọ bẹ́ẹ̀. Because mo bímọ fún.
Alhamdulillah.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Mo bímọ márùn-ún, ó wá kù méjì.
Wow, ọ ẹ pẹ̀lẹ́.
Ẹ sà, ẹ ṣe sà.
Àwọn tó kù ó lẹ̀ mọ́ yín lọ́wọ́.
Aláwọ̀ àmì.
Agbára Ọlọ́run.
Àmín ya Allah.
Ọmọlúwo ni yín?
Ọmọ Ìbàdàn bí ni mí sà.
Wow, ọmọlúwo lẹ́yìn?
Ìbàdàn ni mí.
Ẹ̀hẹ́n, ọmọ Nàìjíríà, àkókò tí àkókò sí rárá rárá rárá, ẹ jẹ́ n tètè kọjá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn wa. Ọdún kelòó ní tí ẹ ti fira yín sílẹ̀?
Inú ọdún tó lọ.
2024?
Yes.
Kò tiẹ̀ tí ì pọ̀ ọdún kan gbà. Ok, kí ló ṣẹlẹ̀?
Ní tó ṣẹlẹ̀ ni pé ní àtìgbà tí mo ti fẹ́ ọmọ tó jẹ́ first born wa yìí, ká lóyún ọmọ yẹn ò dúró, ìgbà yẹn ni ò yẹ kí n ti fẹ́ mọ́, torí oyún tá a fi ṣe wedding, ọmọ yẹn kú. Kíkú tó ọmọ yẹn máa kú, so ó ṣàrẹ̀, ó sick. Ọ̀yọ́ ni mo ti ń ṣiṣẹ́ gbà yẹn. Sí sick tó máa sick, mo gbé lọ sí hospital. Òun fúnra ẹ̀ lóyún ló sọ pé hospital tóun fẹ́ lélẹ̀. So mo dẹ̀ gbé dé hospital yẹn. Ìgbà tí mo gbé dé hospital yẹn, mo ní iṣẹ́ tí mo ti gbà sílẹ̀ kó tó di pé ó sick. Ọ̀yọ́ lèmi wọ̀, òun à ń gbé nìbàdàn. So ìgbà tí mo dé hospital yẹn, òun náà ló ní ká lọ sí hospital yẹn. Hospital yẹn wá jẹ́ hospital family wọn. Ẹni yẹn tó ní hospital, wọ́n ń pe ẹni yẹn ní olórúkọ yìí ni wọ́n ń pe ẹni yẹn ní Oríyọmí ní side DOB. So wọ́n ní kí ni wọ́n nǹkan tí wọ́n fẹ́, mo dẹ̀ fún wọn lówó. Mo ní àmọ́ ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ní ibi ní shop tí mo ẹni kí n lọ. Ṣùgbọ́n tí màá fi dé, mo ti dé bí 8 ní alẹ́. Ṣé mo ṣe dé, mo ní mo fẹ́ lọ jẹun kí n wá sùn tì. Ẹni yẹn jẹ́ kó yé mi pé à ṣé mi mọ bó ṣe jẹ́ ni. Mo ní ọlápàṣẹ ìjọ ṣe wedding ni, pé ẹ̀gbọ́n ni òun jẹ́ sí, kí n jẹ́ kí n lọ sùn nílé, tílẹ̀ bá dẹ́ mọ́ kí n máa jí bọ̀. Bá ṣe kírun tán ní ìdájí, bí mo ṣe ti máa jí báyìí, kọ́ mọ́mí ẹ̀ ni mo kọ́kọ́ rí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n blast mi. Ṣọ́mọ ni mo lọ sùn sí nílé ni ẹ kí mi má rò pé mo lè níyàwó lọ́mọ àwọn o, èmi ò tiẹ̀ tó bẹ́ẹ̀, mi ní fẹ́ tẹ́. So to cut the story short, mo ṣáà dé hospital yẹn. Gbogbo àwọn ọmọọṣẹ́ tó wà ní hospital yẹn, wọ́n máa tó like 15. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní blast mi náà, ṣe pé mi lè léyàwó ẹlẹ́. Mo ní ẹlẹ́rìí, ẹlẹ́rìí kan tẹ̀lé wọn, ó jẹ́ àbúrò ìyàwó wọn, mọ́mí Àṣàbí ní ẹlẹ́rìí mi níjọ́ yẹn, tó tún jẹ́ àbúrò ọkọ wọn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mi ń sọ anything pé mi ní fẹ́ ṣe bẹ́ẹ̀, mi ní fẹ́ tẹ́ kí n níyàwó lọ́mọ àwọn, mi ní fẹ́ ṣe. Wọ́n sàn sọ̀rọ̀.
Ìyàwó àbúrò wọn.
Ìyàwó àbúrò wọn, ẹ as in ọkọ wọn, ìyàwó ọ ẹ daddy tiẹ̀, ìyàwó àbúrò ẹ, yes. So wọ́n sá sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi náà ti ní ní mind pé Ọlọ́run ṣàjẹká rẹ̀ yá. So àti court, ìgbà tí result máa jáde, ó jẹ́ pé oyún ni ó wà nínú ẹ̀. Kò sí nǹkan tí mo lè ṣe mọ́. So kó tó ẹ̀ tó dìgbà yẹn, nínú ọba Ọlọ́run ṣàánú mi kí n tó wed, kí n tẹ̀sán tó lálàá pé mo fẹ́ fẹ́. So Ọlọ́run ṣàánú mi díẹ̀, èèyàn dẹ̀ mọ̀ mi náà díẹ̀. So ìgbà tí mo tèmi àti mummy ẹ̀ máa kọ́kọ́ sọ̀rọ̀ kí n tó mọ daddy ẹ̀, time yẹn whipping machine ló máa ń sábà ń jẹ́ àwọn tailor nìyẹn. Tí n bá fẹ́ mọ daddy ẹ̀ pé oyin tó ń jẹ́ níyà òun lélẹ̀, mo dẹ̀ lọ sí Ògùnpa, mo ra whipping machine fún nígbà yẹn.
So ẹnìkan wà ní shop tán jọ ń lo shop, bíntín náà pẹ̀ ní náà. Àwọn yẹn mọ̀ pé mi ni mo ra whipping machine yẹn fún bíntín pẹ̀lú ìyá àwàl. So ìyẹn lọ. So láfítà gbà yẹn, àṣà ń bá line wa lọ, bá ṣe ń bá line lọ, mọ́mí ẹ̀ ṣàlélẹ̀ yín kẹyọ kan tán ṣàfi máa ń threaten mi ni pé mi lè níyàwó lọ́mọ àwọn. After gbà yẹn, ó di pé ó ń fóògùn sóúnjẹ fún mi. Ìfóògùn sóúnjẹ tó máa fòògùn sóúnjẹ fún mi, ìjọ tó wọ́kọ́ fóògùn sóúnjẹ fún mi, ìjọ yẹn, àìmọye tí mo ti jẹ, Ọlọ́run ṣàtúnkẹ́ kí n rí yẹn. Mo pe daddy ẹ̀ lójú ẹsẹ̀. Daddy ẹ̀ dé. Bí daddy ẹ̀ ṣe dé, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Daddy ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún jọ yẹn pé ah, kí n gbà wọn, kí n ṣe kinní kan. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo dẹ̀ pẹ́ tó jẹ́ sister mi tó súnmọ́ tòsí, even mi ṣáré pé mumsy mi. So bí daddy ẹ̀ ṣe ń sunkún pé ah, kinní kan nǹkan kan, báwo la yẹ fẹ́ ṣe? Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa ṣe ní òkú òru náà ni ìyẹn kan bọ̀ mi mọ bí mọ̀ mi ṣáṣe gbọ́. So bóyá àwọn ará nulẹ̀ ló pe mumsy mi. Mumsy mi náà ṣáde. Bí mumsy mi ṣe dé, mumsy mi ni, "Ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí?" Kò sí nǹkan mi tí mo wá rò ní pé mummy ẹ̀ ń threaten mi kí n má níyàwó, ìwọ lélẹ̀, oògùn ló tún lọ mú wá tó ń fóògùn sóúnjẹ fún mi. So ìyẹn lọ. So wọ́n ṣá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Mo wá ní kán béèrè lọ́wọ́ daddy, kí daddy ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé oògùn yẹn ti tán ní ọwọ́ ẹ̀? Ó lóògùn yẹn ti tán. Bó tún ṣe di alẹ́ ta fẹ́ sùn báyìí, ó tún bu another oògùn yẹn.
Ó tún bù sínú oúnjẹ.
Billahi wa rasuli, ó tún bù sínú oúnjẹ again. So ìjọ́ kejì, daddy ẹ̀ wá wá. Mo wá sọ, daddy ẹ̀ náà bínú, wọ́n faraya pẹ̀lú ẹ̀ pé, "Ah, kí ló dé tó ń ṣe báyìí?" Kíní kan nǹkan kan. So ìyẹn tún wá lọ. So nígbà tí mo ti wá rí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, mo wá fẹ́ ìyàwó mi. Ibi tí mo ti wá wọ̀ gangan nìyẹn. Fífẹ́ ìyàwó mi tí mo wá fẹ́ ìyàwó mi, bó ṣe dijọ́ yẹn, mo wà ní Àpápá torí mo ń ta kíní cap trailer. Wọ́n mọ̀ mí lọ́jọ́ àwọn bonnet trailer òun ni mò ń ta la. Mo máa ń tún ṣe, tí máa ṣe tán, màá gbé sílẹ̀ bí mọ́tò àlòkù, mo máa ń ta. So normal thing tó máa ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, task force sáde, wọ́n bust wa. Bí bust tán máa bust wa, kò sáṣe nǹkan mọ́. From there, mo bá company ṣiṣẹ́. Company tí mo wá bá iṣẹ́, wọ́n ní like 500 trailers. So mo ṣáà ń bá wọn along the line, mo ṣáà ń bá wọn ṣiṣẹ́ lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ tí mi kì í ṣe fún yín. Mi tún títorí pé bóyá mo níyàwó, mo rí industrial machine, mo ra wálé látẹ̀kọ̀ pé, ah, irinṣẹ́ tailor ni, mo ra wá fún ẹ. Mo ra fridge, mo ra fún ẹ. So ọ̀rọ̀ yẹn wá lọ bí yẹn ṣe wá lọ, torí time tí bá ní kí n máa wò. So ìyẹn wá lọ, ó wá yá. Bí mo ṣe wà ní Èkó, problem kan ṣá ṣẹlẹ̀ pẹ̀lú mi. Kí problem yẹn wá tó ṣẹlẹ̀, ìgbà tí wọ́n wá bust wa yẹn, máa kan wá wá láti London. Máa yẹn wá offload, torí Àpápá ni mo wà. Máa yẹn wá offload, àwa jọ ń sọ̀rọ̀ pẹ̀lú máa yẹn. Máa yẹn wá, mo time yẹn mo build bumper Benz, kò ṣe pé ó fọ́, mo build ẹ̀ complete. Máa yẹn wá ní, "Ah, ọwọ́ lásán ni mo fi build kinní yìí kankan." Wọ́n pe máa yẹn ní wọ́n wá, táwọn náà bá ń gbọ́ wa báyìí, wọ́n wà ní London, Mr. Adéyẹmí Kòfò. Máa yẹn ṣàlàyé máa help mi pé kí n má worry, pé gọ́ọ̀mẹ̀ntì tí ìlú yìí tí ò dáa ni, pé ah, irú yẹn tó lọ irú ọpọlọ báyìí, àwọn máa help mi. Mo dẹ̀ délé, mo pè wọ́n tó jẹ́ ìyàwó mi báyìí, mo rí èèyàn kan tó fẹ́ help mi o, nǹkan kan, ìwọ náà dẹ̀ ní Ọlọ́run ṣeun nǹkan kan. So mo sọ fún mumsy mi, wọ́n wá ní kí nǹkan yẹn kí mi náà kí n lè serious, wọ́n ní kí n wá owó díẹ̀ wá. So mo kọ́kọ́ lọ fún wọn ní 100,000, wọ́n ní kí n wá 200 wá. So mo fún wọn ní 100,000. Wọ́n send number ẹni yẹn wà ní UI, Mr. Ọlánrewájú náà ń ṣe travel yẹn. Mo ṣe wá fún wọn ní 100 yẹn, ó kù 100 tán ní pé kí n mú wá. So along the line, ìgbà tí mo wá ń wá 100 yẹn, mo ti get 100 yẹn. Kò pẹ́ sígbà yẹn, òun ló rẹ̀ mummy ẹ̀. Wọ́n kọ́ wá tó rẹ̀ mummy ẹ̀, wọ́n wá pè mí, daddy ẹ̀ pè mí jọ yẹn pé kí n wá. Ìgbà tí wọ́n máa pè mí, ó jẹ́ inú ilé tí mummy ẹ̀ kàn. Wọ́n fẹ́ kan ilé yẹn, wọ́n ti kọ́ ilé yẹn, wọ́n fẹ́ kan ilé yẹn ní daddy ẹ̀ pè mí. Àwa jọ dúró nínú ilé yẹn, bọ́n ṣe já pákó tán. Èmi náà wá ní, "Ah, àwọn tán pè mí sírò nǹkan báyìí." Èmi náà wá ṣàlàyé fún wọn. Ó pọ́sùkọ́ ọmọ wọn ti sọ fún wọn pé, "Ah, daddy, èmi náà fẹ́ travel. Daddy, èmi náà fẹ́ travel báyìí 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 báyìí." Wọ́n dẹ́ ní àwọn ti gbọ́. So wọ́n dẹ́ ní àwọn ti gbọ́. Inú bí bá ṣe kò ju bí week yẹn náà ni, ìjọ yẹn jọ Saturday, bóyá bó ṣe di Tuesday, bí mummy ẹ̀ ṣe dé láti travel nìyẹn látàkùrẹ́. So wọ́n ní wọ́n ta wọ́n lọ́fà lójú. So wọ́n ní wọ́n ta wọ́n lọ́fà lójú, ìyẹn mummy ẹ̀. Bí wọ́n ṣe dé, ah, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, òun làkọ́ bí wọn.
So nígbà tí mo dẹ̀ mo rò pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe, wọ́n ní wọ́n máa kọ́kọ́ spiritual. Mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ kan, ọ̀rẹ́ yẹn, daddy ẹ̀ olúwawo ni wọ́n mọ̀ pé daddy ẹ̀. Mo dẹ̀ pé wọ́n. So mo dẹ̀ bí mo ṣe pé ọ̀rẹ́ mi yẹn, ó ṣàbá wọn ṣe spiritual. Lẹ́yìn ìgbà yẹn, academy, mo tún gbé wọn lọ sí academy yẹn, mo san owó oògùn fún wọn. Mo san owó oògùn fún wọn náà l'academy yẹn. So
Ọ̀rẹ́ mi, gbogbo tó ń sọ yìí jẹ́ bí responsibility ọkọ gidi sí ìyàwó.
ọkọ gidi Torí result táwọn padà fún mi ló jẹ́ kí n débẹ̀.
Result wọn lèmi wá fẹ́ gbọ́. You have tried, you have done the right thing.
So after gbà yẹn tí ara wọn ṣàṣe tara wọn yá, mo wá lọ sékòó, mo padà wálé. Pípadà wálé tí màá padà wálé, ó kàn díjọ́ yẹn, wọ́n wá bá mi nílé ìyẹn mọ́ mi ẹ̀. Wọ́n ní wípé, "Ah, bàbá Mariam, eré ni mo tiẹ̀ ń pè bíláì wàrọ̀ sí tí n bá parọ́ mọ́ yín, kọba tó ní yín tó ní mi kó fìyà jẹ mí. Ẹ̀yin àti mọ́mí Sukura ń jọ yẹn ẹ̀ dẹ̀ jókòó nu sitting room ọ̀dọ̀ mi." Wọ́n ní, "Ah, bàbá Mariam, eré làwọn mọ̀ pé ìyẹn ni pé olóníyàwó ti padà níyàwó." Mi ní, "Ah, bá a ṣe kádàrà nìyẹn, ó yàwó kan kò ní ní méjì, oní méjì ò ní ní mẹ́ta." Kí mo dé kò sí bí dààmú ìṣe dé nìyẹn. Company tí mò ń bá iṣẹ́ tó yẹ pé tí n bá pọ́nẹ́tì ₦70,000, wọn ò ní jẹ́ mi lọ́wọ́ ẹ̀ wò, wọ́n bá ná ní 30,000, iṣẹ́ tí ò ní pè mí mọ́. Ó wá ní àwọn jọ máa tó ń bá mi ṣiṣẹ́ tán bá padà lọ gba iṣẹ́ yẹn tí mo ní kàn lọ, wọ́n máa fún wọn ní 70,000 yẹn, wọ́n máa fún mi 2,000. Mo ṣáà kíní yẹn nígbà tó ṣáà mi ṣáà rí iṣẹ́ kankan mọ́, wọn gbéṣẹ́ fún mi mọ́. Ha, ìwọ Ọlọ́run, báwo mi fẹ́ ṣe? Èkó tí mo wà, mí rí ìhàn kan mọ́. Mo wá wálé. Dídélé tí màá délé, mò ń lọ́jọ́ yẹn ni bí màá yẹn ṣe dá mi dúró nìyẹn pé, "Ah, ọmọkùnrin yìí, kílé tó ń dààmú báyìí?"
Mic yẹn gan ò sí lẹ́nu máa yí dáadáa.
Àwọn àgbà ní ló ń dẹ̀ láàmú nǹkan kan. Ní àwọn àgbà bíi báwo? Wọ́n ní kí n lọ ṣètò kíní àgbà. Mi ní, "Ah, àgbà bíi ti báwo?" Mo wá délé, ìyàwó mi náà ló jẹ́ nìkejì mi. Mo pè é, mo ṣàlàyé fún pé báyìí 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 báyìí, kò dẹ̀ síbi tí mo lè lọ. Later mo ṣàpadà júwe ìyá kan fún mi. Ìyá yẹn wá ní pé àwọn máa fún mi, pé àwọn máa ṣe kíní yẹn fún mi ní ₦15,000. Èmi dẹ̀ lélẹ̀, kò sówó kankan ní ọwọ́ mi. Mo dẹ̀ délé, wọ́n ní nígbà tí mo wà lọ́wọ́ mi, mo kú ṣe ìyá alágbájá, wọ́n ní kí n mú ₦15,000 wá níbi tí nǹkan tí nǹkan tí ní ṣe nǹkan báyìí ṣe. Ó ní, "À, kò sówó lọ́wọ́ ẹ o," kíní kan nǹkan kan. Mo ní, "Ah, láíláí amdu, kò sí wàhálà." Mo ṣáà ń gbà fọlọ́, mo ń bá láì mi lọ. Mọ́mí ẹ wá wá níjọ́ yẹn. So àgbẹ̀ as at ìyá ìyàwó èèyàn, ìyá èèyàn, mo wá ṣàlàyé fún wọn pé n tó ń ṣẹlẹ̀ sí mi, tó ń ṣẹlẹ̀ sí mi lélẹ̀, nǹkan tó ní kí n ṣe lélẹ̀. Àwọn náà ní tilẹ̀ ń tọ́lọ́njẹ́ wọn ni à àwọn lè ní kí n lọ sí Ìkirè lọ́dọ̀ àáfàá kan ní Ìkirè, kíní kan nǹkan kan. Ọ̀rọ̀ yẹn ṣá, wọ́n sá sọ bẹ́ẹ̀ yẹn. Mi ì sọ fún wọn pé mo ní kọ́ ọmọ wọn gan yá mi lówó, pé ọmọ wọn ò yá mi lówó. Mi ì sọ yẹn gan rárá rárá fún wọn. So nígbà tó ṣàyà, nígbà tó yá, bí mọ́mí ẹ̀ ṣe wọ́n ṣà lọ ẹ̀yìn ìgbà yẹn.
Play jingle, dákun. Ẹ ní ìṣẹ́jú 2 láti mú ọ̀rọ̀ yín gúnlẹ̀ sà.
Ok sir.
Ok.
So títí travel tí mo sáfẹ́ travel, mo orí wọn ni mo ẹni sùúrù owó wọn, orí wọn ni mo ṣáà ná owó travel yẹn lé, ìyẹn mọ́mí ẹ̀.
Nígbà tí ó rẹ̀ wọ́n.
Tí ó rẹ̀ wọ́n gbà yẹn, so mi ṣá lè sanwó yẹn láti lè ìyẹn ní ìyẹn fi tán síbẹ̀ yẹn. So ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ lélẹ̀, oyún tó ní so ó padà ní àṣà ìkíní yẹn, ó ṣàpadà fa wàhálà. Ìgbà tí màá fi dé, ó lọ sí ilé wọn gbà yẹn. So àjà náà àta ó dẹ̀ mọ́mí ẹ̀ wá àti daddy ẹ̀ ń jọ yẹn, wọ́n ṣá dá a sílẹ̀.
Ìdílé wa kò mọ̀ fi nílé tó. Lẹ́tẹ̀ kòkó àbọ̀dé lọ́rùn. Oníkálukú.
Ẹ̀yin tẹ́ ẹlẹ́gbọ́ wa, ṣe tí ń gbọ́ wa padà báyìí? Mo rò pé ẹ ti ń gbọ́ wa. Ó yá.
So ó ṣá bó ṣe díjọ́ yẹn tí ó ti yá mi lówó, èmi ti gbà fọ́lọ̀. Mọ́mí ó dẹ̀ dé ńjọ́ yẹn àti mọ́mí ẹ̀. Bí mọ́mí ẹ̀ ṣe dé àti ẹ̀, mo bá kí wọn, wọn dẹ̀ dá mi lò àṣàǹjà ní àjà. From there wọ́n lọ sọ́dọ̀ mọ́mísí mi lọ pariwo. So ibi tí wàhálà ti ṣẹlẹ̀ gangan nìyẹn. Mo dẹ̀ pé mọ́mísí mi, kí ló dé? Ó dẹ̀ dé lé padà. Mo ní èmi àti òun gangan ní sẹ́mi àti ẹ̀ ń jà? Mo ní àjà. So àtìgbà yẹn ṣá ni problem ti dé. So ló fi di èrò ọ̀dọ̀ wọn. Ìgbà tó délé ọ̀dọ̀ wọn náà rí i pé oyún ti wà ní inú ẹ̀. So kò jẹ́ bí kò ṣe kò jẹ́ bó ṣe jẹ́ bọ́. Nígbà yẹn wá lélẹ̀ ti tọ̀rọ̀ olóyún yẹn, bí daddy ẹ̀ ṣe wá pè mí pé, "Ah, oyún ti wà nínú asásẹ̀tú ọ̀rọ̀ yẹn." So kó wá tó dé, mo ti kó àwọn irinṣẹ́, mo ti kó wọn wọlé.
Daddy ẹ̀ ṣá pé mi jọ yẹn pé ṣé bá a ti parí ìjà kó tó dé. Mo ṣá ṣílẹ̀kùn. Ìgbà tí màá fi lọ, ó ti pack gbogbo ẹrù àti gbogbo nǹkan tí mo rà. Mo ti kó tẹ́lẹ̀ o, but daddy ẹ̀ ní ṣe bá a ti parí ìjà, mo wá release ẹ̀. Ìgbà tí màá fi délé, ó ti pack gbogbo everything. Àwọn ọmọ tó dẹ̀ ń kú náà, bó ṣe wà, cooperative mẹ́ta ló ń ṣe. Tẹ bá ní káwọn èèyàn máa pè jáde, ẹ rí i pé mi ní káwọn èèyàn pè tẹ́lẹ̀. Ó dẹ̀ ń ṣe meeting mẹ́rin bó ṣe wà yìí. Ẹni ní káwọn èèyàn máa pè ládùúgbò, so kò jẹ́ bí ó ṣe jẹ́.
Ẹ ṣé meeting yẹn ló pa ọmọ?
Ní hospital, ọmọ ètò kì í ṣe tó tún kú la èyí tó ọkọ tó kú kó tó ti pé léyìí kú. Ọ̀rẹ́ mi tó gbé, mo wà ní Èkó, wọ́n ní kò kí ń jẹun, wọ́n ní pé kò kí ń jẹun. Ṣe ti understand?
Màmá, bóyá ẹ lè sọ kókó.
Ẹ ṣeun, àlàyé.
Ẹ má kúnlẹ̀ mọ́.
Ṣé ẹ rí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní èmi ò bójú pódóògùn ní oúnjẹ fọ́mọ mi, bàbá rẹ̀ mọ̀ sí, màmá ẹ̀ náà mọ̀, bàbá lọ́kọ́ mọ̀, èmi ò mọ̀ nǹkan kan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiyamọ bá rọ ọmọ ṣe jíǹdí pọ̀ kan jíǹdí lọ àwọn ọmọ ẹ̀ ńgbà ń débẹ̀, mo bá bàbá, bàbá ń sunkún, wọ́n kí mi, èmi náà kí ló dé? Wọ́n ní ìyá Mariam dóògùn ní oúnjẹ fọ́kọ rẹ̀. Ah, mo ní mo ṣerú ẹ̀ fọ́kọ mi rí o, ẹlẹ́dàá mi, kí ló dé? Bàbá níbò náà ṣe fẹ́ ẹ bó Ọlọ́run ti pé ọ jẹ́, Ọlọ́run fìyà jẹ mí, alihamudulilayi. Kò ní ìdí bàbá Ọlọ́run gbà tí ò ti jẹun. Bọ́ba jẹ́ tọ́ba yíwọ́ ni bàbá lóògùn ọ̀fẹ́ ní ọ̀jẹ̀, bọ́ba jó oògùn kú tèmi bá mi nù. Níjọ́ mo ti ń kó wọn bọ̀, bàbá sì sọ wà dáadáa ni. Àmọ́ ẹ bá ń béèrè tó kù lọ́wọ́ ẹ, tóògùn bá kù ẹ bá ń gbà. Wọ́n sì béèrè bàjọ́ dúró náà ni. Bàbá ní yòókù dà, ó ló ti tán. Létà ló tó dá yòókù sínú oúnjẹ fọ́pẹ́. Wọ́n tó pè mí fúnra wọn, bàbá òun náà, wọ́n jọ wá fọ̀kadà gbé mi ní báńkì olódó tó rà àjọ gbé. Wọ́n bá tó wá gbé mi, mo ní bàbá, sọ yẹ kó rí bẹ́ẹ̀, ọmọ àfìyàwó, sọ yẹ kó rí bẹ́ẹ̀ tí Amíríàmù sì ń fìyà jẹ mí, tí ń sì fìyà jẹ ọ́. Bàbá ní ń dákun kọ̀pẹ́ rẹ, mọ̀mọ́ rẹ̀, àwọn mẹ́ta ní wọ́n jágele, ní wọ́n jágele, àwọn ròde ń tiwọn ni. Wọ́n bá wa lórí ẹ̀. Ẹ̀ bá ń pè ṣe Àbíkẹ́ ṣe bẹ́ẹ̀ ni ṣe kinní kan. Wọ́n sàsọ ọ̀rọ̀ tí ò pé nígbà ìfẹ́ tèmi ní ti òjé mi ọwọ́ rì mọ́. Àbàbà àtijọ́ sọ̀rọ̀ àlọ́ ń bẹ̀. Àtìgbà náà bíi kí wọ́n wá fi ọ̀kadà gbélé àti bàbá àti màmá, àwọn ní ọmọ bí wọ́n ṣe ń lo láìfọ ayé wọn kọ́ sábà ti àfẹ́ tì mí tọrọ mọ ẹni lásọ ẹni ọlọ́mọ Jésù ọgbàsọ lára mi. Wọ́n wá ń sọ pé ọmọ mi, wọ́n wá bá mi ní olódó báńkì lèmi wà. Wọ́n bùkàdé ìjọ náà bá kí mi, èmi náà kí wọn. Létà tá a ti jọ sọ̀rọ̀ olólógun, èmi pẹ̀lú wọn ò fojú kanra. Wọ́n kàdé ìjọ náà ni wọ́n bá kí mi, èmi náà kí wọn, jọ wá náà ni. Wọ́n lẹ́jọ́ ọmọ mi náà wá, kí ló ṣe? Wọ́n ní ó pé kíyàwó òun yà lówó. Ọkọ sọ pé wọ́n ní kò ń ṣáájú kan nígbà tó ń ríṣẹ́ kankan sí mọ́. Màmá rẹ̀ ni màmá ní sọ fún mi, màmá ìyàwó ń sọ bá ń fẹ́ mi o, èmi ọmọ mi ò sọ nǹkan kan o. Wọ́n ní àwọn sì ní ayé òṣògùn mọ́, àáfàá kan bẹ, pásítọ̀ kan bẹ, bá fún ọ ní nǹkan dúbà bá ti pé kan lọ nígbàgbọ́ nú ẹni. Wọ́n ṣàjọ sùn, wọ́n sọ̀rọ̀ tọ̀. Wọ́n ní ṣùgbọ́n létà wá ní kí ìyàwó òun ọ̀yà lówó, ìyàwó ọ̀wà yà lọ́wọ́ á lóun ó fojú ẹ̀rí mọ̀ po, ó fi nǹkan kan kan rí báyìí ní à kí n wo bó ṣe bọ́mọ àwọn ṣe gbẹ tó kí n wò ní mo bá bú ẹni bẹ́ẹ̀ mi ṣe mọ òun náà nì. Mo ní ìyá Mariam yìí sara tẹ́lẹ̀ dádì rẹ̀ lọ́jọ́ mo máa bú ní tí balẹ̀ pé àyò gbé ọ nílé ìfọ̀gá ká lọ pọ̀ bó ṣe rú èmi ọ̀ láìkì ẹ̀. Mo ní bẹ́ẹ̀ mi ṣe máa sọ fún wọn ni. Àfi ló bá sì ń sọ̀rọ̀, ló bá sì kà láàyè, ló bá sì wọ́n ṣàlàyé tẹ́lẹ̀ bá ní àmọ́ àwọn kò rí báwọn. Ẹ̀yìn bó ṣe rí bó ṣe pé kíní tẹlifíṣàn ti ń bẹ́nu ilé nígbà tí òrùwó yọ gbé fẹ́ lọ rèé tà. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í nànú, wọ́n bá kó gbàjú ìgbàjú àmọ́ra ìyá Lákùrẹ́ ìbẹ́yìn lẹ́bí mọ́ yín, ìyá Lákùrẹ́ kò yẹ kó rí báyìí, ẹlẹ́yìn àrù ẹ̀sùn ń nà báyìí, ta ni mo fẹ́ pè? Jẹjẹ ni wọ́n mi, mo wá ń gbọ̀n. Wọ́n bá ní àwọn ń lọ kọ́mọdé nínú ọtí fẹ́ fọmọ àwọn sóògùn owó o, àwọn afọmọ àmúlọ́lọ́hùn ò ní jẹ́, Ọlọ́hun ò ní jọ́mọ mi ọfọmọ yín sóògùn owó. Ìyá Lákùrẹ́ ṣé gbogbo pé ṣé ń tẹ́ ẹ bá wà ìwà àjẹmáriwo, ṣé bí ẹ bá yọ ìwà àdá àbíwọ̀ náà bá wù òkúrọ́ òkú bímọ. Wọ́n bá ní ìyá Lákùrẹ́ ẹ wọlé, bí wọ́n ṣe bọ́ títì ta wà ní ìyá ilé kan àti ilé kan ti fẹ́ fọmọ àwọn sóògùn owó gbogbo èèyàn. Ah, mo wá bọ́ta, mo sì ń tó ara láì ṣe pé tó ń gbọ́n mi pé mo ti dáràn. Gbogbo àdúgbò tá à ń gbé, Ọlọ́run wá jẹ́ pé ọ̀sán ni kálukú ti jáde lọ. Wọ́n bá ní ìyá Lákùrẹ́ ẹ wọlé, wọn náà wọlé. Ọ̀yá ní ọlọ́jọ́ ọlọ́mọ nítò àwa ní rẹ́sù, ẹ máa lọ ilé yín báyìí. Torí tí lẹ́ẹ̀kan bá ṣe pé tí n bá pè ń tọ́ ṣẹlẹ̀ ní ìjọ pọ̀. Èmi wá ìyá Lákùrẹ́ mo fẹ́ fọmọ yín sóògùn owó, ẹ sì wí bá ń lẹ́nu yín. Mo ní ẹ wọlé, ẹ wọlé, ẹ máa lọ ń gbà náà. Ẹ bá ní jẹ́ ọlọ́jọ́ ọlọ́ bọ́ bá ti délé ọmọ ẹrù rẹ o. Ní tí wọ́n wí ọ bọ̀rọ̀ jẹ́ o, abiyamọ lèmi náà o. Bá a ṣe bó sì lè di alẹ́ mo pè é ló ìyá Mariam bó lọ wà, ó ló ń wá ń di ọ̀sán. Bó ṣe dijọ́ kejì mo jí débẹ̀. Nígbà mo jí débẹ̀, mo kí gbogbo ilé, àwọn aráalé tí ẹ̀ ń bú ni, mo wá ju Ọlọ́run àti èèyàn.
Ìyá Róbó tí èbínú tí wọ́n wá ní kọ́ ọmọ ló ń bá kálá yìí mo ṣe ní ah, àwọn ará tí ẹ jẹ́ wọ́n ní ah, ìyá Mariamu, ṣé bọ́ọ̀bà níyàlá yìí ò lè sáyé rẹ̀ ni tẹ gbogbo tó bá ti ṣẹlẹ̀ àfi tó bá rò fún wọn. Ṣé ń gbọ́n bí ọ̀rọ̀ wa dé dúró ní ìsìn, ṣé wọ́n lè ṣé àwọn gangan, ṣé wọ́n lè gbarú ẹ̀? Mo nítorí ìdí ìbábà tiẹ̀ sọ̀rọ̀ á lọ sọ́ndé wọn, torí pé Muyideen inú Muyideen lè kọ́yàn wá gbọ́ pé èèyàn fẹ́ fìyàn sògùn Muyideen ni.
Ṣé Muyideen ni?
Mo nínú ẹ̀ lè mo fi ní kọ́ máa báyà rẹ̀ lọ, wọn lọ tọ́jú ẹ̀gbọ́n lọ́gbẹ̀. Bó sì ṣe dijọ́ kẹ àbúrò mi tí tọ́jú àbúrò mi ó fẹ́ ṣèyàwó, kò jẹ́ ń lọ lọ́sẹ̀ wọn, mo wá lọ lé wọn, èmi Muyideen alájọ lọ. Nígbà á dé bẹ́ẹ̀, bàbá bá ń bínú sí mi pé mo wá lé Muyideen, mo wá lé ọmọ àwọn jáde. Mo ní à tí alákùrẹ́ dánwò kò dáa gẹ́gẹ́ bí abiyamọ sálákọ̀ gbàbo. Èmi tẹ̀mí ò bínú ntọ́mọ wọn ń ṣe, ọmọ mi wá sọ̀rọ̀ ara ẹ̀ nígbà tó ń rówó ń bẹ́ ẹjọ́ náà ní nkùkọ́ fún mi ní nǹkan kan. Ó tọ́jú yín bẹ́ẹ̀ bá pé ọ̀tọ́jú yín, Ọlọ́run ti rí yín bí mi ò mọ, àmọ́ kò tọ́jú yín náà ni. Ọkọ ọmọ tèmi náà ń tọ́jú mi níwọ̀n bá bí wọ́n ṣe mọ̀. Bàárọ̀ ńlá ń sọ lọ àbá wọn lé eléyìí náà wọn ò pé àwọn ọ̀rẹ́ wọn kan náà wá wá tí wọ́n jẹ́ ọkùnrin ládùúgbò wọn wá jókòó pé ǹjẹ́ mọ̀ pé ìyá ìbọn àbẹ́ mọ̀ pé ń bọ̀ wọn, bàbá náà mọ̀ pé bọ́n bọ̀, kí ló dé tẹ́ pé ọmọ yín wá? Bàbá àwọn ará lè máa bú wọn bí ìyá alákùrẹ́ ṣe dénú sẹ́ni bí wọ́n ṣe dé báyìí, ìbínú sì ń bẹ lára wọn. Ọmọ ìwà aṣọ èkó sọ̀rọ̀ náà gbà wọ́n ń bu ni mo tún yẹ gbogbo tí wọ́n ṣe sóhun ó ṣe é sí àbúrò eléyìí náà tó náà wà ní ọkọ. Bí ìyá alákùrẹ́ ṣe bóde inú ilé nu, alihamudulilayi, mo dúpẹ́ pé gbogbo tẹ́ ẹ dánwò ọkọ yín bẹ́ẹ̀ ọmọ yín ó lè torí ìyá alápè, àmọ́ bọ́ ọba wù ọ́ kò sí ń tọ́ ná mi. Bàbá bá tó bá ní èsì tí wọ́n fọ̀ náà ni wọ́n kàn bọ́ ta ni wọ́n nílé kan àti ìyá rẹ̀ fẹ́ fọmọ àwọn sóògùn gbé ẹsẹ̀ tó bọ́ ta ní ìwọ̀n náà. Bàbá náà ń bẹ́ ń bì yìí o, mo bá kí ni mú kúrọ́ ọmọ Bàbá ń bẹ́ ń ta náà bá bí bàbá ṣe nítorí Ọlọ́run bàbá
Ṣé bàbá wà ń bí ni? Ọ̀rọ̀ lọ bẹ̀ kí bàbá ti máa sí wọn wọlé.
Bàbá ń gbọ̀n ni, bàbá ń gbọ̀n ni. Mo ní sẹ́ẹ̀ ti rí ní tí wọ́n dánwò ń gbà wọ́n wálé mi náà ni o, ní gbogbo àwọn ọkọ ṣẹ́jú wa pé ẹ̀ ń ṣe yìí ọ̀dà o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n bọ́ tàbí bàbá ṣe bóde nù, bàbá fẹ́ rá wọn mú, kò rí wọn mú. Bàbá wà ń lẹ gbogbo bí a bá bú òkúta òkúta lẹ̀ wọ́n lẹ̀ mọ́ wọn ni. Mo ní tí bó ṣe jẹ́ nù. Torí ìdí èyí ọjọ́ ẹni tó bá mi lẹ́kàn jẹ́ mi ò rírú ẹ̀ rí o. Tí n bá wá ṣe wọ́n tí wọ́n fi fẹ́ hàn mọ́ mi léèmọ̀, mo ò jì orí nǹkan kan mọ́ gbogbo ayé ẹ̀.
Mo dọ́dọ̀ bàbá lójì, bàbá lójì ló tọ́jú mi, mi lè dá ní 1,000 báyìí.
Ẹgbà mi ò ẹ̀ ní sọmọ nù, mo ti gbọ́ ọmọ yín ò ní sí.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́ sàwọn gbogbo ọmọ Nàìjíríà, ẹ kálẹ́ o.
Ẹ gbẹnu sí kinní dáadáa.
Ẹ jọ̀ọ́, wọn súnmọ́ mi nù. Orúkọ mi ni Rọ́fíà. Mo wà ní Ìdí Ọ̀sán lẹ́yìn mọ́ṣáláṣí Adéníjì, ibẹ̀ lọ́dọ̀ mi. Mo ń ṣiṣẹ́ aránṣọ. Ẹ dákun torí ìtọ́lọ́hún, Aláàjì, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ torí oṣù Ọlọ́run. Ìyá Róbó, Muyideen, ìṣẹ̀dá mi ò dáa fún yín.
Gbẹnu sí máìkì wọn sọ.
Ah, ìyá Róbó, Muyideen, ìṣẹ̀dá mi ò dáa fún yín.
Àmín. Àmín ya Allah.
Ọba tó ní mí ní ìmọ̀ ayé tí mo wà yìí o, ṣùgbọ́n gbogbo ohun tí mo ṣe fún ìyá Róbó pátá, mo bí ọ́ ni mo fẹ́ kó o ṣe fún mi. Mo fẹ́ kó o san mí lẹ́san.
Àmín.
Gbogbo ohun tí mo wá ṣe fún Muyideen pátá, Ah, ọba tó ní mí, mo fẹ́ kó o san mí lẹ́san ni o.
Àmín ya Allah. Àmín ya Àmín.
Gbogbo ọ̀nà kọ̀nà wọn láàánú oṣù àlùbáríkà rẹ̀ ta wà, mo fẹ́ kó o fi san mí lẹ́san.
Àmín ya Allah.
Tó bá wá ṣe pé bó ṣe jẹ́ lẹ́yìn àtọmọ yín ṣe sọ, ó kù yín ó mọ̀ kọba tó lẹ̀ Tó Ọlọ́run ó ṣe o, ó yá bá mi.
Àmín ya Allah. Àmín ya Allah. Àmín ya Àmín ya Allah.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ọwọ́ fẹ́ sọ̀rọ̀ báyìí.
Mo wá fẹ́ sọ̀rọ̀ báyìí.
Mọ̀ ń bọ̀, ṣé mo lè mọ̀ ìdí tó fi ń gbin?
Ẹ lè mọ̀ sà.
Kí ni ìdí tó fi ń gbin?
Ẹ ṣeun. Yín tí mo rò kọ́ mo bá.
Gbẹnu sí máìkì, gbẹnu sí máìkì.
Ẹ sábà mi, nǹkan tí mo rò kọ́ ni mo bá rárá.
Ẹ̀ẹ́.
Ah, Ọlọ́run wa bá ń fa jùlọ hàn àwọn kinní ni o. Súnmọ́ bí láìlẹ̀ dí láhìláhìlá ọwọ́. Ọlọ́run bá ń fa jùlọ hàn wọ́n. Wọ́n rò kan ẹ̀.
Pé
Mo mọ̀ sunu mọ́ṣáláṣí dánwò.
Mọ̀ ń bọ̀, tún dúró ná, tún dúró ná, tún dúró ná.
Ìṣẹ̀dá mi ò dá.
Tún dúró ná, dúró ná. Mo tún ti tẹ pọ́ọ̀sì o, mo ti tẹ pọ́ọ̀sì rẹ o, mo tẹ pọ́ọ̀sì rẹ o. Ẹ padà, mo padà dé, padà dé lẹ́rọ̀.
Aláàjì.
Ó bá débi kó o sùn mọ́ṣáláṣí.
Mo sún mọ́ṣáláṣí. Orí tẹ̀ ń wò ìjáàjò ògùn lọ. Wàláì. Mi ì mọ tí mo ṣe fún un. Mo lọ ilé, mo lọ bá mọ́mì rẹ̀. N tí mo dọ̀tá mọ́mì rẹ̀ fún ojú pé ọmọ yín fẹ́ talẹ̀. Ẹ̀bí á lè rí àwọn náà dán. Ẹ sọ̀rọ̀ gangan. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ gangan ẹ sọ. Ẹ jẹ́ àsọ kò sọ̀rọ̀ àṣírí mọ́ tá a bá ti dórí afẹ́fẹ́. Ẹ ṣe sà. Ṣé wá rí pé whipping machine kò ń ṣòun ló ra whipping fún mi o. N tó pa wá pọ̀ freezer ni.
Mi ò ṣé mo padà mú receipt. Mo ní ó pè mí, kí lorúkọ tó yẹ kó, kí lorúkọ tó ń kọ sí? Mo ní ẹ̀kọ́ Abdulrahman, ẹ̀kọ́ Mọ́ríà, kó lè mọ̀ pé 50-50 ni. Ẹ ṣe ń sábà mi. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni, mo kọ́kọ́ kó ₦28,000 fún. Ó yá, ó lóun wà níbì kan póun ná freezer lọ́wọ́, kí n send 3,000 tí mo sọ pé ó wà lọ́wọ́ mi, mo send ẹ̀ sí. Kò wá mọ̀ pé 28,000 yẹn, because ó ti pẹ́ lóòótọ́ ò ní 28,000 yẹn tilẹ̀ ń tọ́lọ̀, torí tí mo ń sọ fún gbogbo èèyàn nípa àjọ fi jẹun tán ni ó sọ tilẹ̀ tọ́lọ̀. Ok, ńgbà tó ti wá rí báwọn, ó wá bá mi rà, mo ní ẹ má wọrí tẹ́ ẹ bá dé. Ìwọ gangan fúnra ara rẹ ń sọ káàkiri inú Èkó nínú Àpápá yẹn pé ó jẹ̀yà Mariam 26,000. Fìlà tó yẹ kí n lọ tàn fún 500, mo lọ sọ́ràn yẹn, mo lọ tàn 200 torí ọmọkùnrin tó jókòó yìí ni.
Torí kíni?
Ẹ ṣe ń sà. Ó ní tóun ò bá fún ẹni tóun fẹ́ bá ṣiṣẹ́, tóun ò padà bá ríṣẹ́ rẹ̀ ṣe, ó lóun ò lè dẹ́kọ̀. Súnmọ́ bíi láìlẹ̀ sí láìláìláwà mi mọ ibi tọ́lọ́ ń wà níbi o, ṣùgbọ́n kò síbi tí ò sí, ó sì ń rí mi.
Ibi ọwà yìí lọ́lọ́ wà.
Ẹ ó sì ń rí mi. Ṣé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ.
Mò ń gbọ́.
Ó wá sùn sórí bẹ́ẹ̀dì, òun àtàwọn ọmọ mi. Tí n bá purọ́ ọmọ kí ṣẹ̀dá rí ó fìyà jẹ mi. Mo sì fi sínú ilé, mo sì gbọ̀ràn yàn lọ nínú ọ̀rùn burúkú lálálálá. Mo lọ ta fìlà 500 200. Ẹ̀yin ará ọ̀ràn yàn tẹ́ ẹ bá ń gbọ́ mi, ọmọbìnrin tó máa ń ta fìlà smoking, òun ló ń sọ̀rọ̀ o. So fìlà yẹn 200 mo lọ ta. Mo wá lọ sínú meeting sun meeting tèmi mò ń ṣe yìí. Bá mi tí n bá kẹ́ran dé, ó máa wá síwájú, àwọn máa jẹ́ ni. Kò sí nǹkan tí mi kì í fi tọ́ ọmọkùnrin lọ́rùn. Tí mo tún fi wá lórí jàjògùn lọ, màá tún wá padà sọ́dọ̀ mọ́mí rẹ̀. Mi ìtumọ̀ tá a fi mọ̀ wípé obìnrin ló ní lẹ́nu, torí ẹ̀ ń sọ nǹkan kan tà yín, mo kàn fi sọ wípé ẹ̀yin lẹ ṣera yín, kì í ṣe mi mo ṣe yín, torí ẹ̀ sọ pé wọ́n ń sọ ọmọ yín ni o, wọ́n ń kígbe káàkiri níta ni dá Aláàjì fi sọ pé ká tẹ́ wọn lọ́rùn. Màá gbé mi yìí tí n bá gbé fáwọn òbí mi ní gbé fún wọn, àwọn náà jókòó ìsà, ẹ bá ń bi wọn. Ìyàrá mọ́ bọ́ǹfìtà, bọ́ǹfìtà sẹ́ǹgbọ́, bọ́ǹfìtà mílìkì. Mo ṣe nǹkan kan pẹ̀lú dádì mi jọ kan, mo kó oyin nǹkan méjì, mo kó sọ́wọ́, mílìkì àti bọ́ǹfìtà, mílìkì àti bọ́ǹfìtà mọ́ èmi náà. Ṣé wá rí girama tó jókòó yìí àti n bá purọ́ mọ́ yín kí ṣẹ̀dá yóò fìyà jẹ mí o. Dádì mi wá padà ń sọ fún mi pé ẹ jọ wo mi sọ̀rọ̀ ńgbà tó ń sọ̀rọ̀ o. Dádì mi wá sọ fún mi wípé Mi ò sọ̀rọ̀ ńgbà tó ń sọ̀rọ̀ bọ̀bọ̀.
Ẹjọ́ sọ tiẹ̀. Stop ẹ̀.
Dádì mi wá ń sọ fún mi pé ìyí tí mo gbé fáwọn yìí, ṣé mo rí dáadáa? Mo ní mo rí, kò gbúdọ̀ dín yàtọ̀ sí tí ìyá arúgbó. Mo ní wàláì, mo ti fara mọ́. Wọ́n á mọ̀ pé mo gbé lọ́wọ́, mo wá gbé jáde, dádì mi sì rí wọ́n ní ọkàn wọn sì ti balẹ̀, òyà mọ́ lò. Ìyá arúgbó tí ráìsì, tí ráìsì, tí gàárì, ẹ̀wà inú màá mọ̀ gbé, màá dẹ̀ tún lọ sí gbági, màá wá mú aṣọ, màá wá fi stóònù báyé rẹ̀ jẹ́, tí bórun tí bórun tí bàtà. Òun nìyá tó jókòó yìí. Nínú oòrùn ni wọ́n wá ń sọ fún mi pé mọ̀jú kí n mọ̀ kiri lọ. Ogún mi ni mo fi ń ṣe é fún yín, ẹ wà á rí mọ́, wọ́n á rí mọ́. Wọ́n wá ń sọ fún mi ń ta yìí níjọ́ Monday wípé ìjọba àwọn orí ṣe yìí tí mò ń ṣe é fún yín, Ọlọ́run ni o, kìí ṣèmi o. Àkọ́kọ́ bá mi mọ́mì yìí gangan àti ọmọ wọn, wọ́n mọ̀ gbọ́. Ọmọ wọn yẹn ń jẹ́ ìyá Jíbọ́lá, wọ́n sì sìn mí dẹnu kọ́ńbọ́ọ̀dù yamiramu. Ó yá, kó àwọn ọmọ rẹ méjèèjì. Mọ́mì Jíbọ́lá, àwọn mo nídìí wọn gan lórí ètò yìí. Mọ́mì Jíbọ́lá, tẹ́ ẹ bá tẹ̀lé wa dé pálọ̀, mọ́mì Jíbọ́lá kọ déètì, wọ́n tún kọ táìmù, wọ́n láago 4 ò gbúdọ̀ yẹ kí n kúrò nínú ilé. Wọ́n ti ń wá kí n kúrò nínú ilé tipẹ́, but alhamdulillahi rabbil alamin, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá rí bá ń tán, mo wá ń sunkún, kò sẹ́ńtì ẹ̀ bá mi bẹ̀ wọ́n ń ta. Ẹnìkan ń bẹ ń jẹ́ bàbá àmọ́, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá lè ṣe fẹ́fọ̀ kan fún mi, ẹ kàn tẹ̀lé mi lọ ẹ̀yìn mọ́ṣáláṣí Adéníjì. Kò sẹ́ni tí ó mọ̀ mí, pátá mi kọ́ mú mi yóò sọ síta ni yóò mọ̀ fi mí sẹ̀sìn. Gbogbo àwọn ará inú ilé wọn ń jẹ́ dádì màbúbù, àáfà, bàbá àṣìṣà, ẹ máa gbọ́ gbogbo yín lálẹ́, gbogbo kúlà mi gbogbo yóò mọ̀ fọ́n síta ni. Wọ́n yàtọ̀ sí Yorùbá mi o. Wọ́n sọ, wọ́n ní kè é padà rí bẹ́ẹ̀ mọ́, àti ò lè rí bẹ́ẹ̀ mọ́. Ó sọ gbogbo òyìn ẹ̀, mo sì ní ìdí kó sọ. Kí sì ni mo fi ní ìdí kó sọ? Yóò gbé mi lẹ́yìn lórí ọ̀kadà ladies bike ẹ̀, àjọ ń lọ sí bẹ̀rẹ̀ ni o. Ẹ mọ nǹkan kan lálẹ́, máa sọ fún yín tó rà àti wà lórí afẹ́fẹ́ mọ́ èmi àti ẹ̀, èmi àti ẹ̀ Àjọ máa ń lọ sọ́dọ̀ ìyá àdúrà kan. Ìyá àdúrà yẹn, èmi mo kó ₦10,000 lẹ́ẹ̀kan fi bá mi ṣiṣẹ́ fún ọmọkùnrin tó jókòó yìí, tó ń sọ fún mi wípé ìṣe nǹkan kan rí 15,000 mi ìkọ́wọ́ fún mọ́ ni o. Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, mi ò gbúdọ̀ purọ́. Ó yá, YK ẹ̀gbọ́n mi, ó ń gbọ́ báyìí. Èló ló gbà lọ́wọ́ rẹ̀ ńgbà tó fẹ́ lọ talẹ̀ rẹ̀? Mo sọ fún mọ́mí rẹ̀ kó fẹ́ talẹ̀, mo dọ̀tá mọ́mí rẹ̀ sí o. Ṣé bí Ọlọ́run rí mi tí ń bá purọ́?
Àwọn iṣẹ́ wo rẹ̀ ṣe lọ́dọ̀ ìyá àdúrà?
Ẹṣẹ́ mi ní wáyé tí bá mi o nípa rírí ṣe, torí ṣe rí ẹ má jẹ́ ká ṣàbòsí o. Nígbà tí ò tí ì fẹ́ yàwó wọn tí yìí sì rìn jì rẹ̀ o, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn ní tó náà sì sọ yóò ra nǹkan wálẹ̀, kò ń fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré, yóò ra bàtà, yóò ra nǹkan. Responsible man ní bó ṣe wà yìí. Ṣùgbọ́n nígbà tó padà yà ń kọ́, ah, la ilaha illallah. Ṣé rí orí jà o, bẹ́ẹ̀ ṣe ń wo yìí, nígbà wá padà yá, yóò mọ lẹ́mi ní ìmọ̀ lẹ́mi ní tí ò bá ti gbọ́ sí bàbá mọ́mù díìdì sọ pé ìyá ẹlẹ́kọ̀ọ́ ẹ mọ̀ lọlé, àwọn náà ń lọ. Bàbá mọ́mù ẹ mọ̀ gbọ́ lálẹ́, ìyá ẹlẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ ìyá robo ẹ mọ̀ gbọ́ tẹ́ sẹ́nu ayé mi ẹ ṣe kéke. Ọlọ́run bá sọ yín lẹ́sùn olóore o. Níjọ́ tí ìyá ilé mi kúrò lé ọ̀dọ̀ ìyá ẹlẹ́kọ̀ọ́ mo lọ sùn níyà tó jókòó tẹ́ rí yìí o. Ẹ ṣe ẹ sọ́ọ̀tà, ẹ sọ́ọ̀tà. Wọ́n wá padà rope mọ́ mi. Wọ́n sọ fún mọ́ mi pé mọ́ mi sóògùn ìyàwó bọ́. Ẹ rí pé mo fẹ́ sí ìjọ Monday tí fẹ́ẹ̀sì yín rí, ìfẹ́sì yín rí. Alájì, mo fẹ́ẹ̀sì ìyàrá bọ́njọ́ Monday, mo sọ wípé ń pè mí lólógùn. Ìyàrá bọ́ tá dìídì sọ ní pálọ̀, ẹ mọ ojú window tó next níbi kọ́tì tẹ̀bẹ́ yìí náà wulẹ̀ sọ tẹ́ ẹ sọ pé o tiẹ̀ ti tó àṣírí mi fún ìyá rẹ̀, mo wá fẹ́ sọ. Ìyá rọ́bọ́ wá dìídì sọ fún mi wípé gbogbo owó iṣẹ́ àwọn ti fi ṣoògùn tán. Súnmọ́ bí láìlẹ̀ bí láìlẹ̀, ìyá tó jókòó yìí o, ṣé bá lẹ́lẹ́dàá wọn, wọ́n láwọn ṣoògùn ṣoògùn débi wípé àwọn ò sì padà rántí pé owó iṣẹ́ àwọn làwọn fi ṣoògùn, ₦26,000 òní.
Tí mo bá sóògùn rí inú ilé ọlọ́ alẹ́ àtẹ̀mọ́.
Inú ẹ wò láàárọ̀ kùtùkùtù ń gbà mí, wọ́n wà á mú pẹ́ẹ̀fù, wọ́n dẹ̀ da nǹkan dúdú ní ẹ̀yìn àti ìyá rọ́bọ̀. Ó yá, ẹ mú lóògùn jáde nínú àwọn méjèèjì. Tí ìyá tèmi bá jọ lóògùn ni, ojú wọn tó rí báyìí kò lè rí báyìí.
Ìyá ẹni tí mọ́ èmi, ṣé ìjì tí mọ́ mi ẹni tí mọ́ èmi?
Ṣé wàá mọ̀ dí?
Èmi làbúlé kẹrin wọn ìwọ.
Olóògùn mọ́, olóògùn mọ́ pọ́n ẹ tí ẹ sọ olóògùn. Ẹ wò, ẹ wò yàtọ̀ ẹ wò ìyá àmọ̀lẹ̀, ìyá àmọ̀lẹ̀ lásàlàtù lọ́lọ́dì, ìyá àmọ̀lẹ̀ lásàlàtù lẹ̀ ń wò yìí o. Ọmọ márùn tànà ni mí.
Iwájú àlàjì làwọn.
Gbajúmọ̀ nìyá tó bí mi lọ́mọ. Ṣé wàá rí ibi tí mo ti lọ́kọ ìtó, mo gbá kámú. Súnmọ́ bí láìlẹ̀ bí láìláì, mo gbá kámú. Ẹjọ́ torí tọ́lọ́ ẹ kàn bá ń bí wípé ṣẹ́yìn mú lọ sọ́dọ̀ ìyá àdúrà. Ẹjọ́ ẹ ṣe fẹ́fọ̀ fún mi aláàjì, torí oṣù ọlọ́run tó rà sọ pé ń ṣe nǹkan kan nù láìvù ẹ̀ ní ibi tá a ti dọ́njà ní o. ₦15,000 ló fẹ́ yá láàsì. Ó ní sẹ́gbọ́ ṣe mọ́ fà rẹ ni, ó ló gbọ́jà jáde ni. Sùláìkọ́ máa gbọ́ báyìí, ó ló kò wá wá pé Sùláìkọ́ rí kọ́ dẹ̀. Ó ló gbọ́, ó ní yóò gbọ́jà jáde, ó ló lè gbọ́jà 100,000 jáde. Bẹ́ẹ̀ ni kò kúrọ́ mọ́ mi nà, mò ń ṣiṣẹ́ ẹ̀. Yóò sùn kánú ilé ni, òun ló jókòó, yóò sùn tí ó tọ̀ sẹ́ẹ̀lẹ̀ tí yóò sùn. Màá ra ẹ wo, màá mi sì rí nǹkan tí mi ò kì í rà bọ̀ tọrọ ti ṣe fún mi ṣáájú. Ṣe ti understand sà? Ó ti ṣe fún mi ṣáájú, òun ni o kì í sọ̀rọ̀ àròjàlẹ̀. Ṣé wá rí, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lọ àdúgbò, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lọ àdúgbò torí oṣù Ọlọ́run, torí ẹ̀nà bí Muhammad sàṣàlà bó ṣe máa ń fẹ́rù mi síta. Ìyá ilé mi, mo lọ sún mo wò mọ́ṣáláṣí tí ń bẹ ẹ̀yìn ará òde ọ̀sán, ẹ̀ máa gbọ́, mọ́ṣáláṣí tí ń bẹ lẹ́yìn ìdí ọ̀sán. Nígbà mo rí pé àfàkìmù, ẹ̀ máa gbọ́, mo rí pé wọ́n fẹ́ ká mi wípé mo sùn mọ́ṣáláṣí torí àfàkìmù yìí mọ̀mọ́ mi. Mo wá kúrò ní mọ́ṣáláṣí yẹn sà. Bá mi ẹ jẹ torí tọ́lọ́, ẹ mọ gbọ́ mi torí Ọlọ́run. Mo wá kúrò ní mọ́ṣáláṣí yẹn, mo sun ọjọ́ 4 nínú mọ́ṣáláṣí. Nígbà tí àwọn àtàwọn ọmọ wọn dé tán ní kí n kẹrù tán ní kí n máa sọ. Ìyá ẹlẹ́kọ̀ọ́ ń sọ fún ìyá Róbó pé kè rí bẹ́ẹ̀ mọ́ o, ẹ rò dáadáa o, kẹ́ ẹ lè mọ̀ pé mo lẹ́lẹ́rìí àlejò dọ́dọ̀ ìyá ẹlẹ́kọ̀ọ́ láàárọ̀ ọ̀la.
Mo fẹ́ bẹ́ẹ̀ kí gbogbo wọn wá.
Wọ́n wá ń sọ fún wọn pé ìyá Róbó kè rí bẹ́ẹ̀ mọ́ pẹ̀lú ọmọ tẹ́ ẹ léyìí o. Ọmọ wọn ìdáyà ní ẹtì ẹ̀jọ̀ kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ oṣù 3 ná. Ìyá Róbó ìwá sọ pé 3 ti pọ̀jù, pé 2 tiẹ̀ ti dà.
Títóbi Ọlọ́run.
Ok, ẹ wá wà mẹ́gbà tẹ́sí àbẹ́sì mẹ́gbà Sùlàìkọ́ wá.
Àbúrò mi tí ń lé káàkiri ládùúgbò, ẹ wò wọ́n kẹ́rù mi ta, wọ́n fẹ́rù mi ta ìyìn tí ì lọ kó ẹrù tíyàwó tí ó fẹ́ lé mi tí mo gbà tọwọ́ tẹ̀sẹ̀ tí mo lọ ọ̀dọ̀ ìyá mi súrà tí mo sùn dọ́ rẹ̀ ńgbà tó lé mi lé ńlájọ wá síbi ilé mi. Àbúrò rẹ̀ tó bá wù ọ́ lọ bá wọn, torí gbogbo àwọn tó o bá ti lọ bá o lọ mọ́ fèsì wọn. Wò ó, ìyìn sí lábẹ́ rẹ mọ́, ìyìn sí lábẹ́ rẹ mọ́. Aláàjì, tí n bá wá sọ ọkọ fún mi, mo wá lọ sùn ọ̀dọ̀ ìyá mi súrà yẹn. Ìyá mi súrà yẹn náà mọ̀ gbọ́ báyìí. Mo wá ní ìyá mi súrà, wọ́n ti lé mi jọ nítorí tọlọ́run. Mo kàn mú aṣọ díẹ̀, ṣùgbọ́n mo lọ kó àwọn ọmọ mi sọ́dọ̀ àwọn ìyá yìí ńlá. Àwọn ọmọ mi fi dèrò ọ̀dọ̀ àwọn ìyá yìí lónìí láwọn ọmọ èèyàn. Mo wá ya mistura wa tẹ́wọ́ gbà mí, ṣùgbọ́n mi lè mọ̀ ṣiṣẹ́ lẹ́kùlé wọn torí àwọn kọ́sítọ́mà mi ò gbọ̀jà. Ó wá kẹ́fín pé mo wá gbé machine kan ní ṣọ́ọ̀bù tí ń bẹ́ ń ta. Nígbà ya ṣọ́ọ̀bù sì máa ń jẹ mí tó yẹ pé tí n bá ti tún ṣọ́ọ̀bù ṣe náà, wọ́n máa ń sọ pé àwọn fẹ́ lo ṣọ́ọ̀bù. Ńlájọ fowósowọ́pọ̀ o, lájọ kọ́ ṣọ́ọ̀bù yẹn ti wà níta yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, débi pàlájì tó bá wa dá sí níta ní first tó kọ́kọ́ mú mi wá bí alájí lórí orí ẹ̀ pé pọ̀, o yọ ṣọ́ọ̀bù ìtọ́kọ̀ rẹ̀ àbí lèmi náà wá ní à mo padà regret. Wọ́n lé àwọn ò bá mi sọ báwọn, èmi náà gbà yàn. Ìyá mi sùúrà wa ni kò sí nǹkan kan bíbẹ̀ pé ṣebí ká ti sùn ká ti jí. Mo wá lọ gbé mẹ́ṣin ẹ̀yọ kan, mo fi ń ṣiṣẹ́ torí àwọn kọ́sítọ́mà mi ò gbọ́jà. Tí n bá sọ fún yín pé ó padà kẹ̀fín pé mo gbé mẹ́ṣin ẹ̀yọ kan, ó sì sáré lọ ra kọ́kọ́rọ́ lábàádì lọ́kùnrin tẹ̀ ń wò, ó sì lọ tì pa. Ó lóun fẹ́ kí n mọ bí ìyà ṣe rí lára ni, ṣèbẹ́ mi ń ṣiṣẹ́, ṣèbí ń lèmi ń fáìn. Ó ní tíyà bá jẹ orí mi, ó ní máa mọ̀ wípé kò sí nǹkan kan nù kéèyàn máa sùn kalẹ̀. Ìtumọ̀ ní pé kí n bóun wówó. Bàbá Mìíràn, ọ̀rọ̀ wá di bí lónìí tí mo bá purọ́ mọ́ gbogbo ọ̀nà kọ́nà kì í ṣiṣẹ́ ìdáàdó fìyà jẹ mí. Bàbá Mìíràn sì lọ ṣọ́ọ̀bù mi níta, ó sì lọ mú sísọ́ọ̀sì, ó ní wo oògùn ni ó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ṣùgbọ́n dádì mi máa ń sọ nǹkan kan fún mi, wọ́n ní bó ti wù kó mọ́ ṣépè tó, wọ́n ní kùrìsì yìí ní kí n mọ̀ ká níjọ́ tí ó lé mi lé, òjò rọ̀ wàhálà iná. Àwọn ọmọ mi tì mí, àwọn aládùúgbò lọ sọ fáwọn ọmọ mi tì mí pé ah, olórí yín mọ̀ sẹ̀sìn o. Ó tún wá lọ sọ́dọ̀ ya Fatia ọ̀rẹ́ mi, ó sì lọ sọ fún ya Fatia pé kò sọ fún yín pò ń sẹ̀sìn ni. Mo fi sẹ̀sìn kúrò ládùúgbò òun, mo fi sẹ̀sìn. Ok, ó lọ sọ́dọ̀ ya Fatia ní past 9, ṣé ó lọ? Ó wá lọ sọ fún gbogbo àwọn aládùúgbò bó ṣe kúrò lọ́dọ̀ ya Fatia, ó lọ sọ́dọ̀ à ń pẹ́ nìkan eléwúrẹ́.
Ẹ jọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.